Nigerians in Mecca.
Ọlọ́run, $700 million, Lamborghini wáyé tuntun funfun ṣáṣá wúrọ́sì mo fẹ́ máa kọ́lé sórí omi, fẹ́ máa sáfìlì omi sẹ́. Má jẹ́ má gidi káyì bọ̀bọ̀ yìí káyì. Ọlọ́run gbàdúrà mi.
Bá fẹ́ ṣàdúrà, ṣàdúrà tó ṣe ló má sọkún sí lọ́rùn o, torí ẹkún ti bẹ̀rẹ̀ kú. Ṣàdúrà rẹ kó o sì fọwọ́ àdúrà kó o fi bọ́jú, mọ́ wàá sunkún sí lọ́rùn bí o, torí ẹ ti bẹ̀rẹ̀ ẹkún yín o.
Irú owó Dangote mo fẹ́ o, tèmi dà, ẹlẹ́dàá mi bá mi gbé wá o. Irú owó Dangote mo fẹ́ o, irú owó Dangote mo fẹ́ o, ẹlẹ́dàá mi bá mi gbé wá. Irú owó Dangote mo fẹ́, Ọlọ́run gbé fún mi, gbé fún mi. Irú owó Dangote mo fẹ́ o.
Wọ́n ló paná bì ní kí ló dé, kí ló bá gbé? Ṣé wọ́n ló paná bì ní? Ó lè kí ló pa mí lójú bí àwọn bàbá náà ilé paná bì sọ́ọ́nù.
Ọ̀fẹ́ wọ wájú àbí sọfẹ́ láwọn tó wà ń bẹ̀ kúrò ní àwọn tó máa fi fún yín ní kónú. Ẹ yà máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, wọlé, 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 wọlé. Yeah, mashallah, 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 mashallah.